Ọmọ kan ni wọ́n ló dóòyàn, dídò yóò sì jẹ́ túmọ̀ sáwa. Wọ́n ní ọpọlẹ́rìn lọ́dọ̀ àwa òṣèré, gbogbo nǹkan bá ní sowápọ̀ látàwọn obìnrin. Tẹ́ ẹ bá sì kíyèsí, ẹgbẹ́ yẹn a máa dáa fún un. Kò sóbìnrin òṣèré tó ṣe pàtàkì lóde òní tí ó pè wọn òfò kó kàn dín òun rí nínú ẹgbẹ́ mi ò rí tó wá dogun lọ́mọ ìbáṣẹ lọ́tọ̀ ẹ wí ẹ pariwo ẹ wọ́n á dọ́gbọ́n fún un, ó dùn yàn púpọ̀. Mo sì mọ̀ pé ẹ̀yìn ẹ̀ ò lè dáa fún wọn. Sọmọ ọlọ́mọdé lẹ́wọ̀n torí kíni tí ì sì ṣe pé ẹ̀jọ́ ṣe dáadáa fúnra yín rí. Wọ́n ó wá fipá bá lò. Ebi ẹ̀yin náà rí fídíò ọ̀hún sódò, ó lè ti ṣe ńgbà tí wọn ò jọ mọ̀. Irọ́ o, irọ́ o. Bí eré ni kinní ọ̀hún máa jọ láàrin wa, wàláhì àmọ́ fi ṣeré. Bẹ́ẹ̀ náà tí wọ́n ẹ gbọ́dọ̀ pé ẹ̀dọ́ra yín, irọ́ lẹ̀ ń pa ẹ bá lé. Ṣé rọ́ ni? Ṣé wọ́n lọ́kọ́ nù wọn? Wọ́n rèdè gbé kámẹ́rà fún ọ pé òṣùwọ̀n wájú ni. Ebi iléeṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ ti wá. Ẹ̀nà ẹ má sọ bẹ́ẹ̀, ní mọ́ṣáláṣí gan wọ́n ń dóra wọn. Àbí ṣọ́ọ̀ṣì ni ẹ sọ? No, tell me. Láìsí pa. Èyí ò mú pa wá. Ẹ bá wò dáadáa, ẹjọ́ tẹ́nìkan rò lẹ́ ń gbọ́. Ẹ̀rí pọ́mọtọ̀ náà ń bẹ̀bẹ̀.